Ìyàn tẹ́ ẹ̀ rí rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀wọ́n tí ò sí rí, ó ń bọ̀. Ohun tèmi á sọ fún yín ni pé a ṣì wà nínú ebi yẹn. Ọlọ́run á jọ̀wọ́, á bọ́ àwọn ènìyàn rẹ̀.
Àwíkòǹkò, ìròyìn Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ò, ìròyìn Àwíkòǹkò.
Tẹ́ bá rántí 2000 àbí 2015, kí Buhari tó bọ́ sí ìjọba ni mo sọ pé ẹni tó ń bọ̀ yìí, mo kọ́kọ́ sọ fún wọn wípé mo rí kinní kan tó ń kanlẹ̀kùn Nàìjíríà. Mo ní ìyàn àti ebi ó ń kanlẹ̀kùn. Mo dẹ̀ wo orúkọ tó ń kọ sára ilẹ̀kùn yẹn, Nàìjíríà náà kọ síbẹ̀. Mo sọ fún ẹ̀yin oníròyìn ní twenty no 2015 ni mo kọ́kọ́ sọ bí báyìí kí Buhari tó dé. Sọpá tí mo sọ fún wọn ní 2015 wípé mo rí nǹkan, mo rí ohun kan tó dún lẹ́nu ọ̀nà Nàìjíríà tó ń gbálẹ̀kùn o. Mo ní ebi àti ìyàn. Ok, bàtà ń tẹ̀síwájú, nǹkan ń ṣe díẹ̀díẹ̀. Wọ́n ní sí àwọn tí wọnú yàn. Mo ní à ẹ ìwọ́nú yàn o, wàhálà ṣíṣe kí ni o. Ìyàn tẹ́ ẹ̀ rí rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀wọ́n tí ò sí rí, ó ń bọ̀ o. Ohun tèmi á sọ fún yín ni pé a ṣì wà nínú ebi yẹn. Ọlọ́run á jọ̀wọ́, á bọ́ àwọn ènìyàn rẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bó ti wù kó le tó, ọ̀nà àbáyọ á ṣe fún yín. Ó ṣẹlẹ̀ ní ìgbà Ísákì tí kò sí jíjẹ àti mímu fún àwọn ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú fún àwọn kan nígbà náà. Mo gbàgbé wípé ní ìgbà yẹn gangan gan ní ìgbésókè Ísákì bẹ̀rẹ̀. Ìgbà yẹn ni Ísákì dẹni tó di ńlá nínú ìwé Genesis 26, ló dẹni tó ń ṣòwò, ló dẹni tó di ti tóbi. So nǹkan tí ẹ̀ ń sọ nípa ebi, ó sì wà ńlẹ̀, àkókò rẹ̀ ò tí ì tó láti lọ. Gbogbo nǹkan tẹ̀sí rí nípa ìjọba yìí tó gbé kalẹ̀, ó ń jọ wípé ìyẹ́ ọjọ́ ọ̀la yóò dà. Ẹ mọ̀ pé bí ènìyàn ti ń rò bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run máa ń rò. Ọlọ́run fẹ́ lo àwọn ilé tó wà ń bẹ́ẹ̀ ni láti gbé ìgbé kalẹ̀. Wọ́n máa ní àwọn èèyàn lára díẹ̀, á le dáadáa, á tara, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn rẹ̀, ayọ̀ ló máa já sí. Ìsídìí àwọn ìgbékalẹ̀ wọn yìí, ó ní ṣe pẹ̀lú mi ò ẹ mọ̀ wípé ní èmi náà mo sọ fún yín wípé mo rí adẹ́tẹ̀ mélòó mélòó ni mo pè é nígbà tó fẹ́ dìbò. Mo ní mo rí adẹ́tẹ̀ mẹ́ta. Adẹ́tẹ̀ mẹ́ta wọ̀nyí, àwọn ló máa ṣíwájú tó máa jáde fún ìbò. Àwọn wọ́n pọ̀ o, ṣùgbọ́n mẹ́ta tó máa léwájú tá a máa sọ pé ìwọ gbà, ìwọ second, ìwọ third, adẹ́tẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n nìkan nínú àwọn adẹ́tẹ̀ yìí, òun ni Ọlọ́run máa lò. Bó ti lo adẹ́tẹ̀ ní Samaria, bẹ́ẹ̀ ló ṣe máa lo adẹ́tẹ̀ yìí. Mo ní mo rí ọkùnrin náà, ẹni tí ó adẹ́tẹ̀ kan. Mo nítorí pé wọ́n mú ìwé agenda sí àpò. Mo ní ìkíní, ó ní kí ìkíní kó yọ ìwé tó wà lápò ẹ̀ fún mi. Ẹni tó kọ́kọ́ yọ ìwé àpò ẹ̀ fún mi, ó ní Òbí. Mo dẹ̀ ka ìwé agenda ẹ̀, mo rí i pé ọjọ́ iwájú Nàìjíríà kò lè dà. Mo tún wo ìwé tí kejì, mo rí wípé agenda àwọn méjèèjì jọra wọn, ọjọ́ iwájú Nàìjíríà kò lè dá lọ́wọ́ wọn. Mo ní mo rí ọkùnrin kan, mi ò rántí orúkọ ẹ̀, mo ní agbádá ń kọ lẹ́sẹ̀. Ó ló máa ń ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́ ṣubú, agbádá yẹn máa ń kọ lẹ́sẹ̀, ó lẹ́nì kẹta. Mo ní mi ò ní ká ẹ dìbò fún o, torí ẹ ní dìbò fún, ṣùgbọ́n ẹnìyẹn ló máa wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé bẹ́ẹ̀ mi ò ní ká ẹ dìbò fún o, ṣùgbọ́n bí ìbò yẹn ṣe máa lọ nìyẹn. Mo ní ó máa dàbí idán lójú yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó wà ní Nàìjíríà yìí, wọ́n ní dìbò fún, ṣùgbọ́n wọn gangan ló máa ṣètò ọjọ́ ọ̀la wọn. I want to tell you, mo fẹ́ sọ fún yín lónìí wípé mi ò kì í ṣe olóṣèlú, aríran ni mí. Èmi ló sọ fún yín pé tí Buhari bá wọlé, Ọdún 8 ló máa lò, á dá Nàìjíríà padà sí. How many years mo pè fún yín? Mo ní tí ẹ bá rí àánú gbà, á dé 21, á dé 20 years. Bọ́tà àánú yóò bá pọ̀, á ju 20 years tó máa fi yí ọwọ́ Nàìjíríà sẹ́yìn. Ṣùgbọ́n òun sọ pé ó kàn jẹ́ olùgbàlà yín ni o, ṣùgbọ́n òun ló máa dá yín padà sẹ́yìn. Ṣùgbọ́n mo fẹ́ sì dá yín lójú lónìí pé bí àwọn èèyàn yìí ó tiẹ̀ já dẹ́tẹ̀ ni wọ́n, àwọn ló máa dá yín padà síwájú. Nǹkan tó máa ṣe fún yín tó máa fi dá yín padà síwájú, ó máa ní yín lára o, ṣùgbọ́n gbogbo ìgbékalẹ̀ wọn ló máa jẹ́ èrè fún orílẹ̀-èdè ní ọjọ́ ọ̀la. Nǹkan tí màá sọ fún yín nìyẹn. Ìyẹn jẹ́ àsọtẹ́lẹ̀, irọ́ ni. Ọlọ́run ló wà lórí ìtẹ́, òun ló ń ṣe, ó kàn ń fi hàn fún àwa ni. Èmi kan náà tí mo bá yín sọ̀rọ̀ náà ni mo ṣáà sọ fún yín lọ́jọ́ sí pé ẹnìkan yóò gbá pòtí lẹ́yìn. Èmi ló sọ fún yín pé ẹnìkan, ẹ ti gbàgbé 1990, mẹ́mẹ́ ti jẹ́ ká lọ yẹn, 1990 ṣé 99 kọ́ yẹn tí mo sọ pé ní wọ́n ní ìbò ń bọ̀ 1999. Mo rí èèyàn kan jáde ní 1998, mo ní ẹlẹ́wọ̀n, mo rí ẹlẹ́wọ̀n kan jáde ní 1990, ó máa jáde síta, òun ló máa padà wá ṣèjọba tí àlàáfíà máa wà díẹ̀. So ẹlẹ́wọ̀n náà wá nígbà náà, wọ́n ní ẹlẹ́wọ̀n ò lè ṣẹlẹ̀ pé ayé Joseph nìyẹn ti wáyé, kó lè repeat rẹ̀. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ yẹn ṣàbí òṣè. Mo tún sọ fún yín pé mo rí ọkùnrin kan, kò campaign, kò ní billboard, kò ní billboard, kò tẹ poster, kò bá wọn ṣe campaign, ó dẹ̀ di president lẹ́yìn Ọbásanjọ́. Ó ṣe àbí òṣè? Àwọn nǹkan tí mò ń sọ, mo sọ fún ọ pé nígbà kan láyé ológun, mo ní ọkùnrin kan pè ní Abacha, ó ní ayé lára. Mo ní ọjọ́ tó bá kú, ìlú òdì kejì náà tún máa announce ikú ẹ̀, ibẹ̀ láti máa gbóròyìn ikú ẹ̀, kì í ṣe Nàìjíríà. Mo ní kì í dẹ́ ṣé èèyàn ló máa pa, ọ̀run náà ti máa pa. I say that's me. Mo sọ fún wọn pé Babangida ò ní kò ní lọ pẹ̀lú ọlá, pẹ̀lú iyì, wọ́n máa yẹ̀yẹ́ ẹ̀ kó lórí àga ni. Mo sọ fún wọn pé ọkùnrin kan tó máa wá, wọn ò ní dìbò fún, kò dẹ̀ ní jí ológun, àtọwọ́ ẹ̀ ní ìjọba ti máa kọ́kọ́ dúró ká tó lọ síbi tá à ń lọ. All these things come to pass. I'm not a fake prophet. You can go back and ask people. Though Ọlọ́run ní àwọn kan ní ó, àwọn kan sọ pé Elijah sọ pé òun nìkan ni wòlíì, kò sẹ́lòmíì mọ́. Ọlọ́run ní, "I have how many thousand?" Ó yìí láwọn wòlíì kan tí wọ́n forí balẹ̀ fún Báálì. So I want to say to you, this present government policy ẹ̀ máa burú gan ni, ó máa lé, ó lè jẹ́ nítorí nǹkan 10 kó sọ di méjì mọ́ lọ́wọ́. Lóòótọ́ ni, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn tí a bá máa yípo báyìí, ó máa jẹ́ èrè fún orílẹ̀-èdè, torí ẹ̀yin lẹ̀ ń gbàdúrà. Ṣùgbọ́n èèyàn kì í èsì àdúrà ń gbà míì, ó máa ń kò kì í rọ̀yàn lọ́rùn gbà míì. Nǹkan tí màá sọ fún ni, ẹ máa faradà fún wọn títí tí Nàìjíríà máa fi bọ̀ sípò.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.